Tọ́ èèyàn mi nílé, ẹ wò ó, ṣe rí lórí ọ̀rọ̀ NURTW, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ ńbẹ̀ nítorí a máa gbọ́rọ̀ tí Legacy tí wọ́n sọ gangan. Wọ́n ní pé bá a ṣe gbọ́ awuyewuye, ohun tá a gbọ́ òun ni wípé MC Olúọmọ pé Bàrúwá jàre, pé ilé ẹjọ́ ti pàṣẹ pé àwọn ni wọ́n win. Now, ká tiẹ̀ tó gbọ́ fídíò yẹn, nǹkan tèmi ń rí ó ní wípé ó ní ọwọ́ kan nǹkan kan nínú tó yẹ pé a mọ̀, because kọ́lọ́hun kúkú ṣàánú wa lórílẹ̀‐èdè náà ni court ó ti give order tí àwọn tó wà ní ètò ìṣèjọba tí wọn ò ní follow ohun tí court bá sọ. A ti rí several cases, in fact, ó tì ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Ọ̀yọ́ State báyìí. Wọ́n ní court ti sọ pé kí àwọn NURTW kan padà, but governor sọ wípé governor ò ṣe nǹkan kan, wọn ò dá wọn padà. Cases míì náà báyẹn ti wà tó yẹ pé court máa sọ pé ok, ẹ ṣe nǹkan báyìí, but àwọn tó wà ní ètò ìṣèjọba wọn ò ní ṣe. So but then drama tó wá ṣẹlẹ̀, in fact, ẹ má jẹ́ n sọ̀rọ̀ too much, ẹ já gbọ́rọ̀ lẹ́nu Legacy gangan fúnra wọn.
Ẹ má gbàgbé the last time tí mo ṣe fídíò kan nínú àwẹ̀, mo ní mo come across voice kan. Voice yẹn, kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ṣẹlẹ̀, wọ́n ti plan yẹn. Wọ́n ti wá plan yẹn, èmi ò mú wọn tó wà ń bẹ̀ o. Wọ́n ti wá plan yẹn pé àwọn ń lọ enter inú, àwọn máa lọ enter ibẹ̀ yẹn, káwọn lè jà, káwọn jà. Ṣé wọ́n fẹ́ play?
A lè, ẹ má bínú, kíní yìí ò clear.
Voice yẹn before today, wọ́n ti plan yẹn pé ẹ lọ sàbújá, ẹ jẹ́ ká sọ di wàhálà, ẹ lọ jà l'Àbújá. But mo kọ́kọ́ fẹ́ sáré gbé yín débẹ̀ níbi 2 weeks ago, but mo wò pé no, ọlọ́gbọ́n máa ń farabalẹ̀, jẹ́ kí n mo ti kọ́kọ́ lọ rí bẹ̀ yẹn. Wọ́n á dákẹ́, mo wá wò pé ah, ẹ jẹ́ ká sùn, ẹ jẹ́ ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Now, nǹkan tó wá sọ pé àwọn fẹ́ ṣe yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wá láti wá ṣe. Now, wọ́n ṣe wá wá lẹ́yìn, mo fẹ́ máa mú wá fún ilé ẹ̀kọ̀kan. Ẹ jẹ́ máa mú fídíò yẹn wá lẹ́ẹ̀kọ̀kan, jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. Ẹ wo dáadáa o, ẹ wo mọ́tò black yìí dáadáa o. Ah, ọgbọ́dọ̀ wọ́n tó wà lórí TikTok kò gbádùn mi, orí Facebook ní kẹsì máa gbádùn. Ṣe rí mọ́tò black tó kọ́ lọ yẹn? Ṣe rí mọ́tò tí wọ́n ní ìjọba tí Labour kìíní fún wọn yẹn? Ṣe rí pé mọ́tò Bàrúwá náà gbé wá? Ṣe rí Bàrúwá fún wa rẹ̀? Bàrúwá ni o ló yọkùn yẹn o. Bàrúwá lẹ́ni, ṣe rí Bàrúwá ló yọkùn yẹn o. So ó ní kí mọ́tò máa bọ̀. Ṣe rí gbogbo mọ́tò tó ń gbé lọ yẹn? Wọ́n fẹ́ lọ fi loot ni. Wọ́n fẹ́ lọ fi loot ẹrù. Ṣe rí mọ́tò yẹn ló ń gbé bọ̀ yẹn o? Ṣe rí mọ́tò yẹn nìyẹn o? Ẹ̀yin ti TikTok, ẹ má bínú, mo fẹ́ máa ṣàlàyé lẹ́ẹ̀kan. Ṣẹ́rí ṣẹ́rá àwọn mọ́tò tó wọlé, ṣẹ́rá dúró àwọn èèyàn tó lọ kó wa, wọ́n lọ rent àwọn ọmọ àwọn bóyá mi ìmọ̀ bí tó ti lọ láwọn Fúlàní kankan tó kójọ o. Àwọn Fúlàní lọ kó wa o. Ṣẹ́rí wọn? Wọ́n dẹ̀ kó oríṣiríṣi nǹkan dání, wọ́n kó oríṣiríṣi nǹkan. Ṣẹ́rí pé wọ́n kó nǹkan dání láti inú mọ́tò, àdá, nǹkan kan, gbogbo nǹkan ìjà olóró náà kó dání wa o. Ṣẹ́rí àwọn mọ́tò tó tẹ̀lé ra wọn? Ah, ń bọ̀. Ṣẹ́rí mọ́tò yẹn? Ṣẹ́rí àdá? Ṣẹ́rí àdá lọ́wọ́ bọ̀bọ̀ yẹn? Ṣẹ́rí dáadáa? Ṣẹ́rí àdá lọ́wọ́ yẹn? Ṣẹ́rí?
Kí ló ń fàdá ṣe gan sef, for goodness sake? Kí ló ń fàdá ṣe?
Mo kò fẹ́ ṣe analysis kékeré díẹ̀ ni.
Well, àwọn èèyàn máa ń Wọ́n ti turn NURTW di gbòòrò thuggery.
Ẹgbẹ́ ìbò ní wò ẹni bó ṣe ń lọ. Ok, ìyẹn dúró báyìí, legacy. Now, ṣe bí ẹ ti rí pé Bàrúwá gangan gangan, ẹ má farabalẹ̀ gbọ́rọ̀ mi lálẹ́, ẹ má rọ̀.
Wọ́n wà ńbẹ̀ gangan.
Bàrúwá ló lead team yẹn wá. Now, ẹ má wá wò mí, jẹ́ tún fún yín mi.
Àṣírí ọ̀rọ̀ gangan leléyìí o.
Ṣe ti rí Bàrúwá fúnra rẹ̀ gangan? Ẹ má wọ, mo mú fún yín lẹ́ẹ̀kankan ni o, ẹ má wò bẹ́ẹ̀ o. Ṣe kí Bàrúwá ló lead wọ́n wọnú ọ́fíìsì yẹn lọ? Bàrúwá gangan ló ní kọ́ máa loot gbogbo ọ́fíìsì. Ẹ má gbọ́, ẹ ní sọ, ẹ má gbọ́ dáadáa o. Ẹ má gbọ́ nǹkan tó máa sọ o. Ṣẹ̀rí ó náà sí gbogbo ọ́fíìsì yẹn.
Ẹ kó gbogbo nǹkan tó wà níbẹ̀ jáde.
Nǹkan tí mo fẹ́ múnú bẹ̀yẹ fún yín ni pé ó ní ṣe ti check gbogbo inú yàrá yẹn, ṣe ti check gbogbo inú yàrá, ṣe ti check gbogbo inú ọ́fíìsì yẹn. Ó ń fún wọn ní instruction kí wọ́n máa já gbogbo ọ́fíìsì. Instruction ni o. Ṣe ti check eléyìí? Ṣe ti check eléyìí? Ṣe ti check ní gbogbo bẹ̀yẹn? Òun gangan ló ń lead wọn wọlé. Ẹjọ́, ṣé tí èèyàn bá fẹ́, tó bá ní oní judgement lọ́wọ́, ó dẹ̀ fẹ́ take possession. Now, bí mo ṣe ṣàlàyé fún yín níbi tẹ́ ń wò yẹn, àwọn security agency wà ń bẹ̀ o.
Wọ́n ti lé wọn dànù.
Àwọn ìjọba wọ́n wà ń bẹ̀ o.
Reinforcement ni wọ́n máa sá lọ.
Wọ́n reinforce. Then gbogbo àwọn tó kó wá yẹn.
Wọ́n lọ hire àwọn èèyàn wá ni, wọ́n lọ hire àwọn èèyàn wá ni o. Mò ń bọ̀, ẹ máa bọ̀ díẹ̀ díẹ̀. Mo ní kí n fún yín lẹ́ẹ̀kẹta. Ọ̀bẹ ni ẹ o ṣe é rọ́bẹ.
Ah, wọ́n máa ń fi ọ̀bẹ ha ojú MC Olúọmọ màní.
Ok.
Wow, this is serious.
Ẹ bá lè mọ̀ pé wọ́n kó nǹkan oríṣiríṣi wá, ẹni pé ọ̀bẹ ló fi ha gbogbo kìíní yẹn. Ok, mo ń fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan lé torí ká má pẹ́, ká má pẹ́, ká má pẹ́ díẹ̀ ni. Ṣé ẹni pé mọ́tò yẹn lọ gbé wá, mọ́tò tí Bàrúwá lead wá lélẹ̀.
Black.
Mọ́tò tí Bàrúwá lead wá. Mọ́tò Mọ́tò tí wọ́n kó wá tí Bàrúwá lead wá lẹ́ẹ̀kan.
That first video.
Àwọn mọ́tò yẹn nìyẹn o. Ṣe rí inú mọ́tò yẹn ló ń loot sí o, ló ń já gbogbo àwọn ọ́fíìsì náà, ń kó gbogbo ẹ̀ sínú mọ́tò tí wọ́n gbé wá, mọ́tò tí Bàrúwá lead wá.
Wow. Ṣé ti gbọ́? Kai.
Ṣé ti rí mọ́tò dúdú yẹn àti mọ́tò tó gbé wá? Ṣé ti rí?
Gbogbo ẹrù yẹn, inú dúdú yẹn náà ń gbé sí.
Ẹ ṣe. Ṣe ti rí pé mọ́tò tí wọ́n gbé wá, mọ́tò dúdú yẹn àti mọ́tò white yẹn, gbogbo mọ́tò yẹn ni wọ́n kó wá. Now, èèyàn tó fẹ́ wá take possession, tó sọ pé òun ní judgement lọ́wọ́, tó ń bọ̀, ṣe ti rí báyẹn ṣe wọ́n ń bọ̀ láti wá loot, láti wá fọ́? Ṣé tó bá tiẹ̀ fẹ́ resume sí ọ́fíìsì, ọ́fíìsì tó fẹ́ resume sí, ṣé tó máa loot ẹ̀ ni? Ẹ̀yin onílàákàyè ni mo bá sọ̀rọ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, ìwọ tó ní o fẹ́ wá gba ìjọba, o fẹ́ wá lé èèyàn kúrò ní ọ́fíìsì, kò sẹ́ni tó wà ní ọ́fíìsì ń bẹ̀. Àwọn security wà ń ta, wọ́n láti reinforce.
That's the question me too am asking actually.
láti bá àwọn tó jẹ́ àwọn officers tó wà ń bẹ̀ tó ti wọ́n wọlé. Mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù.
Ìgbà tí mo rí fídíò yẹn náà, nǹkan tèmi náà try láti béèrè lọ́wọ́ ara mi nìyẹn.
Látòkè délẹ̀, wọ́n wá ń kó gbogbo ẹrù tí wọ́n kó láti inú ọ́fíìsì yẹn, wọ́n kó sínú mọ́tò tí wọ́n gbé wá. Mọ́tò tí àwọn gbé wá, mọ́tò yẹn gangan làwọn loot sínú ẹ̀. Wọ́n wá ń kó gbogbo ẹrù sínú ẹ̀, wọ́n kó gbogbo ẹrù sínú ẹ̀, wọ́n kó gbogbo ẹrù sínú ẹ̀, wọ́n loot jáde nínú ibẹ̀. Now, ẹ wá wo eléyìí náà, ẹ kí n ti fi eléyìí hàn yín. Now, this is Baruwa. Ẹ wo, ẹ wo, ẹ wo, ah ah, kí ló dé?
Ikùn pọ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo Baruwa rè o.
Ah, àwọn èèyàn sọ̀rọ̀ sí máa yìí.
Bàtẹ̀ bàtẹ̀.
Wọ́n sọ̀rọ̀ sí wọn pẹ̀lú wọ́n ṣe níkùn yẹn.
Bọ́ sẹ́yìn, bọ́ sẹ́yìn, bọ́ sẹ́yìn jáde, bọ́ sẹ́yìn. Ọ̀ya, enter, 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 enter. Máa wokùn, máa wokùn dẹ̀mdẹ̀m, máa wokùn dẹ̀mdẹ̀m.
Legacy Nation.
Enter, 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 enter the vehicle. Ẹ̀wẹ̀, ẹ̀wẹ̀, ẹ̀wòkùn. Kí ló dé? Àbáyé mi yòókù dì ní. Former president ni, má jẹ́ kí n sọ̀rọ̀ púpọ̀.
Mo ń bọ̀, ká tó continue, ṣe rí question tẹ́mi ṣe ọkọ máa béèrè òun ni wípé tó bá jẹ́ wípé wọ́n wọlé lóòótọ́ wọ́n ṣe claim, kò yẹ kán fagídí sọ pé àwọn fẹ́ wá sáré, àwọn fẹ́ wá kó nǹkan kúrò nínú office, because me, I don't know, I mean, that is what me I'm thinking o. Tó bá yẹ pé òótọ́ ni pé court ẹ ní ẹ̀rí lóòótọ́ máa jẹ́ mi sọ, tó yẹ pé court really sọ wípé ẹ̀yin lẹ win, kò yẹ kẹ́ ẹ take action báyìí, because ṣe rí action tó ń take nísìn, tó bá yẹ pé court rule ẹ̀ lóòótọ́, pé wọ́n sọ lóòótọ́ wípé ok o, àwọn náà win o, kán lọ take over o, pẹ̀lú action tó ń take yìí, wọ́n ṣe ti kọ́kọ́ ba ìdájọ́ court yẹn jẹ́ náà, because MC Olúọmọ wọ́n lè gbé wọn lọ court báyẹn kan, as in wọ́n lè da ojú ẹjọ́ rú báyìí bó ṣe rí. So well, it is well. Just like I said, I don't nǹkan tá à ń ṣe ń bí báyìí is only update and personal issue with anybody. Títí wa ni pé ká show yín bó ṣe ń lọ, ká dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ. So ẹ jẹ́ ká continue lórí nǹkan tí Legacy Nation tí wọ́n ń sọ lọ.
So now, wọ́n láti ní kí Bàrúwá ṣe kíni, kí Bàrúwá kó wọnú mọ́tò, wọ́n arrest ẹ̀, and six others ni wọ́n wà ní possession àwọn ọlọ́pàá báyìí báyìí bí mo ṣe sọ fún yìí as at báyìí báyìí o. Lẹ́yìn tí wọ́n sọ pé ah, àwọn arrest Bàrúwá, ok, má jẹ́ kí n sọ̀rọ̀ jù because ìjọba ti take over. Tí ìjọba bá yẹ ti take over, ẹ jẹ́ ká dákẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ti Olúọmọ Nation, ẹ lọ fọkàn yín balẹ̀. Ah, wọ́n ti loot o, wọ́n ti wọ kíní o, wọ́n ti wọ gbá o, ẹ lọ fọkàn yín balẹ̀, kò sí nǹkan kan. Àwọn fún ara wọn, mo kò fẹ́ kẹ́yìn tẹ́ nílà káyì mi ìmẹ́ tó advice Bàrúwá tó advice ẹ̀ wrongly. Now, ẹ wá mọ bí táwọn kan ti ń bọ̀. Mo ní pé mi ò fẹ́ join àwọn ọ̀rọ̀ yìí papọ̀ mọ́ra wọn. Mo máa fún yín ní full details. Àwọn tó wà ní Lagos State, the support of the Lagos State NURTW tí wọ́n wá downfall Olúọmọ.
Olúọmọ.
Now, ẹ jẹ́ ká wá lọ báyìí.
The support Baruwa kọ́ yẹn. Wọ́n ti jubilate.
Mo ń bọ̀ now. Mo ṣe ń bọ̀.
It is well. It is well.
I'm still coming back here.
It is well.
Now, ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, tẹ́ máa ń ní this is
But actually, left to me, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí, well, it is part of their game. Like bọ́n ṣe máa ń ṣe nìyẹn sometimes. So kò èèyàn ò lè really blame anybody. But then èmi kàn fẹ́ lo general thinking ni. Kò dáa kéèyàn máa wá ìṣubú ẹnikẹ́ni, no matter what. Even, ah, mo ti gbàgbé bọ́n ṣe máa ń pe ọ̀rọ̀ yìí, kí èèyàn kẹ́nìkan jẹ́ ọ̀tá èèyàn, kó jẹ́ ẹni téèyàn mọ̀ pé kò nífẹ̀ẹ́ èèyàn rárá, tẹ́ni yẹn bá ṣubú, èèyàn ó sì káàánú ẹni yẹn. Ṣùgbọ́n àwọn wọ́n ń rejoice gidi ni o pé irú nǹkan báyìí ṣẹlẹ̀. It is well. I don't know bóyá MC Olúọmọ ti ṣẹ̀ wọ́n ni, that's why they are doing this way. But gbogbo ọ̀rọ̀ yìí gan, it is well.
Inside Lagos State NURTW. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ tẹ́tí gbọ́, ẹ tẹ́ gbogbo yín, ẹ gbọ́ dáadáa, because tí a bá bẹ̀rẹ̀ padà, tí Legacy bá bẹ̀rẹ̀ padà, wọ́n máa ní ó sì gun o, wọ́n máa ní mo fẹ́ máa kọ́ tí wọ́n máa ní Legacy ti bẹ̀rẹ̀. Ṣe rí, mo rí ẹnìkan tó ṣe fídíò because mi kì í listen sí wọn pé ẹnìkan bá ń sọ̀rọ̀. Now, the state chairman of Lagos State NURTW, wo nǹkan tí àwọn members yẹ, àwọn executive ẹ àtàwọn tó súnmọ́ ẹ pẹ́kípẹ́kí tẹjọ wà. And mo ti ń keep warning láìmọye ìgbà pé kí Sego fún àwọn Lagos State àtàwọn tó ń jọ wà ní warning, anything concerning Olúọmọ, ọ̀gá yín ni. Ẹ wá gba ẹ̀gbà o, ẹ̀yin gangan lẹ̀ ń support, lẹ̀ ń fún, lẹ̀ ń fi iná sí Àbújá. Bọ̀mí tí ìfẹ́ gbà àwọn èèyàn débẹ̀ pátápátá díẹ̀ díẹ̀, mi lè parí episode pé mo máa episode àwa yìí, episode tó máa long ni. Sego, I will drag you down ibi tí wọ́n gbogbo fẹ́.
It is well.
In as much tó bá ti ń look for downfall of Olúọmọ.
But kò yẹ kán máa jà, kò yẹ kán máa ní downfall. I mean, kò yẹ kán máa jà actually, seriously, because ẹ wo everything in this country, k'Ọlọ́run kúkú ṣàánú wa ni, because ó yẹ kí wọ́n jọ wá ìtẹ̀síwájú NURTW ni, because notion táwọn èèyàn máa ń ní ni, ok, nígbà ibi tí mo ti mú fọ́nrán yìí, oríṣiríṣi àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́ comment section kan tó ń sọ ni wípé NURTW kí ni àbí thug. So àwọn èèyàn ti really conclude pé anything NUTR, NUTR, NURTW, they are thugs. So gbogbo nǹkan tẹ́mi rò pé ó yẹ kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀, kí wọ́n jọ ensure wípé their group ó wà okay, ó wà successful. And I don't understand Sego and MC Olúọmọ tó ń bára wọn jà látijọ́ ẹ̀. I mean, erin méjì ò lè jà kí koríko kó má fara pa. Ẹ wo nǹkan tí wọ́n lọ play ní tí Baruwa lọ play ní Abuja. Ẹ wo ibi tó land sí báyìí. Presently báyìí, he is in prison with, I think, six other people. They are in prison presently, six other people.
Wọn náà ò ní sinmi. Bọ́tá bá wá sọ̀rọ̀ nípa yín, gbogbo yín máa jáde.
Wọ́n dẹ̀ pọ̀ jù báyẹn lọ.
Ah, tó bá bọ̀ ọ̀gá wa, tó bá bọ̀ ọ̀gá wa, ọ̀gá yóò fún yín ní wọ́n ní. Ẹ kò gbọ́ kúkú òjò lásán, ẹ dominú agbada nù. Because ìrànlọ́wọ́ yín lẹ ti ń celebrate ní Lagos State Council yín pé, ah, Baruwa, congratulation, pé kí Olúọmọ fall. Why? Kí ló dé? Kí lẹ fẹ́? Kí lẹ ń wá? Kí ni problem yín? Kí ni ẹ̀yin kọ́kọ́ ẹ̀yin ẹ̀ṣẹ̀ wá dẹ̀yìn tẹ́wà yẹn? Iṣẹ́ pẹ́pẹ́ ní ẹ̀yin kọ́ lè mi máa bá lọ́rọ̀. Ọ̀gá yín gangan ni máa lọ bá lọ́rọ̀ padà. Ṣẹ́ni ọmọ tó níyà wọn ò ní sùn, òun náà ò ní fojú kun Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ jáde pátápátá, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, tí ẹ bá ráyè, ẹ kóra yín jọ, ẹ bá jẹ́ thousand, gbogbo yẹn kóra yín jọ.
Ní fojú kórun.
Ọ̀gá yín máa gba ámà lórí gan. Mo mọ̀ pé ṣe máa sáré jáde, máa jáde gan, ẹ jáde o, torí pé àkín wá bá yín. Tí Bàrúwá bá ń ṣe tiẹ̀, jẹ́ kí Bàrúwá máa ṣe tiẹ̀ l'Ábùjá. But Sego ò tí ì ever fún yín ní warning, because nǹkan tó ń dùn mọ́ òun náà ni ó ń dùn mọ́ Sego kí Olúọmọ ṣubú. Nǹkan kékeré kọ̀ lára ṣẹlẹ̀ l'Ábùjá, wọ́n lọ invade inú local, inú national council l'Ábùjá.
Wọ́n ti ń celebrate.
Ẹ̀yin Lagos Ẹ ti kóra yín jọ, ẹ ti ń celebrate láàrin ara yín. Ẹ ti nínú state council yín gangan, nínú state council olú jẹ́ tún gbé wá fáwọn èèyàn kan rí.
Ẹ Rárá, mi ní lọ síbẹ̀ yẹn.
Ó yá.
Mo fẹ́ dọ́gbọ́n move ẹ̀ síwájú díẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yìí ń sọ. Irọ́, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bíbẹ̀, ẹ má bínú o. Ah.
Ṣe rí pé
Wọ́n máa ta sí Legacy gidi wa ni.
ẹ ṣáà gbọ́ nǹkan tó sọ. Kò lè dùn mí fún mi ní ọ̀pẹ mi ó ń wá gbogbo ọ̀nà láti jẹ́ kí exchange ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn lẹ́rí kí ni nǹkan tó ṣẹlẹ̀. Bàrúwà ó ń kó àdúrú àwọn èèyàn.
Actually, Legacy sọ̀rọ̀ tó pọ̀ o. Mo ní láti cut ẹ̀ away ni because àwọn ọ̀rọ̀, actually, nǹkan tèmi máa ń ṣe ni wípé ẹni ọ̀rọ̀, ẹni kíní tí mo bá fẹ́ gbé, tí mo bá ti rí pé wọ́n ti ń sọ̀rọ̀ tán, ti ń ṣépè tán, ti ń ṣe, mi ò like ẹ̀, mi ò fẹ́ràn ẹ̀ lórí platform, mi ò like ẹ̀. That's why most of the people tó bá ń comment gbà mí tí wọ́n máa ṣépè kíní kan, ó máa ń ru mí nínú. And instead tèmi ò wá fi mọ́ bá wọn ṣépè padà, màá ní pé kò sí problem, ṣé bí ìwọ ló ṣépè, ìwọ tó ṣépè náà ni wàá forí ara ẹ kò sí, kò jù báyẹn lọ. So that's why tí mo fi rọra cut ibẹ̀ yẹn out. Ẹ má bínú, èmi ní láti cut ẹ̀ out pa wọ́n sọ̀rọ̀ sí máa yẹn o.
Lọ sí headquarter láti lọ invade ibẹ̀. Ṣé wàá rí pé gbogbo nǹkan tó wà nínú ibẹ̀ náà kó àti ìfẹsọ̀ adúrú nǹkan tí wọ́n kó. Àwọn èèyàn ṣèṣe o, wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léṣe tí wọ́n wà ní hospital for now. But a fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù. Nǹkan tó wà ń ta gangan, tó wà níta, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàrúwá lòun ní judgement lọ́wọ́. Ìwọ tó ní judgement lọ́wọ́, tó wá kó adúrú èrò, ó wá kó àwọn ọmọ Fúlàní, ó lọ háyà àwọn èèyàn wá, ó lọ háyà àwọn èèyàn wá, àwọn Fúlàní.
Wọ́n pọ̀ gan-an.
Ó lọ háyà wọn wá, ó wá kó wọn láti lọ invade inú National Council tó sọ pé ó fẹ́ jókòó sókè. Àwọn tó ti invade gbogbo bẹ́ẹ̀ sìn, tó ti kó TV, tó ti kó generator, tó ti gbé AC, tó ti gbé gbogbo ẹ̀ lọ. Jọ, ṣé ó fẹ́ lọ sínú ibẹ̀ láti lọ claim judgement, kò ní judgement lọ́wọ́ ni, àbó fẹ́ lọ invade ibẹ̀ láti jáde?
Invasion nìyẹn actually.
Bàrúwá, you were there. Wọ́n dẹ̀ tó sọ fún pé ẹ wo bí, ẹ check bí, ẹ check bí, ẹ check bí, wọ́n dẹ̀ ń já gbogbo nǹkan.
Nǹkan tẹ́yìn ṣe, n ò bá ṣe ti wá dúró de ìjọba kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ get báyẹn? At least tẹ́wọ̀n á ṣe sọ pé wọ́n fẹ́ wọ́n gbé ẹni yẹn kúrò ní ọ́fíìsì, pẹ́lú mi máa lọ sọ́fíìsì. Nǹkan tó máa ṣe ni pé wọ́n máa dúró, ẹ máa fẹ́ nìyẹn ní maybe 2 days or so for the person to clear his or her load kúrò ní ọ́fíìsì before you now resume office. So
Wá case síra ẹ lọ́rùn. Àwọn èmi nígbà tó ti wá case síra ẹ lọ́rùn yìí, àwọn akọ́nà máa bá yín sọ mọ́.
Wọ́n ti Bẹ́ẹ̀ ni.
Ìjọba ló Ló máa dá.
ìjọba ló ó ti di ọ̀rọ̀ ìjọba báyìí.
Because mo ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí. Ẹni tí ò bá understand ọ̀rọ̀ yìí, kó lọ sí àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn sẹ́yìn. Bàrúwá, níbo ló ti ṣe delegate conference yẹ? Zamfara, South West ló produce yẹ. O ò ní candidate kankan ní South West. Ìwọ ló jẹ̀bi. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún gbogbo èèyàn, but àwọn kan díẹ̀ díẹ̀ wọn understand, but àwọn tó understand láti máa understand pé bọ́rọ̀ yìí ṣe rí ni, bọ́rọ̀ yìí ṣe rí ni, bọ́rọ̀ yìí ṣe rí ni. Now, má ṣe o, má ṣe o, má ṣe o, ó má ṣe o.
Ó lágbára o.
Ẹ kì í máa gé kéékèèké mọ́ra wọn. Sego, are you happy? Ṣé inú Sego ń dùn? Ẹ̀dẹ̀ ń wá ìṣubú yìí tó pọ̀ jù tó tó yìí, torí pé tẹ́ bá máa jáde lọ́la, táwọn ọmọọṣẹ́ yín bá máa jáde, ẹ̀yin tẹ́ máa wojú ṣáájú lọ́dọ̀ Sego, tójú ṣáájú bá máa dé, ẹ̀ máa dé, ah, Legacy tó ń gbọ́ ọ̀gá wa, wọ́n ṣe kíní kan. Kí ló dé tí ọ̀gá yín ò wá peace? Kí ló dé tí ọ̀gá yín wá ìṣubú Olúọmọ?
Nǹkan tí mo try láti sọ náà nìyẹn pé kán jọ, kán wá peace. Ah, oh, peace ló máa wà dáa nínú ọ̀rọ̀ yìí. Kán jọ, they should come together ní ìrẹ́pọ̀. Ìyẹn náà lè fi jẹ́ kí ìtẹ̀síwájú kó wà ní NURTW, because ẹnu ò kò mọ́ ní NURTW, especially issue, every time issue Sego and MC Olúọmọ, ó ní almost every time.
I don't want to delve into a lot of things táwọn èèyàn ti mọ̀ before. Kò need kí èèyàn ṣe máa repeat the same thing. But then, ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ láti sọ lórí ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi drop opinion yín bẹ́ bá ṣe ń gbọ́ sábẹ́ comment section.
Why? Kí ló take Sego for just one word kó give last warning fún gbogbo any member of Lagos? Kò sí bí wọ́n ti ṣe o. Ogun State wà o, Èkìtì wà o, Ọ̀ṣun State wà o, Ṣóńdó ni Ọ̀yọ́ State wà o. Kò tí ì sí any ibì kankan tí wọ́n ti jáde láti wá insult Olúọmọ. Lagos State náà ni, Lagos State nìkan wọ́n ti ń jáde. And mo dẹ̀ ti ṣe series of video pé Sego, please come out and give last warning to any union member in Lagos State kí wọ́n má ta ẹnu àbùkù bá Olúọmọ. And ilé ìtọ́ṣe yìí, this is inside Lagos State Council, NURTW, ni wọ́n ti ń kí Baruwa congratulation, torí pé wọ́n rí pé ìwọ ọ̀gá wọn, ìwọ òun wà behind the Baruwa. Mi ì tí ì fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kéékèèké kan with finance láti tí wọ́n finance Baruwa from Lagos State, láti sọ pé ẹ láti pé Olúọmọ yín láti ṣubú, Olúọmọ gbọdọ̀ ṣubú.
Really?
Gbogbo èròǹgbà yín, just this morning, ẹ kò gbọ́ pé, ah, wọ́n invade Abuja o, ẹ ti ń ṣe celebration, inú yín ti ń dùn, ẹ ti ń jáde, ti ń darúgbó ẹ Legacy ọ̀yá àwọn ọlọ́jà mi, ẹ ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. But assuming kò jẹ́ pé láti bí more than gbà tó ti parí ìjà tí Sego, nígbà tó parí ìjà, Sego fún ara ẹ̀ ò jáde kó wá sọ̀rọ̀.
Bó mo fẹ́ sọ́nà pé ṣe bí wọ́n ti parí ìjà ní time gbà kan tí everything ti wà together, so why tó jẹ́ wípé that means pé ìjà tán parí yẹn, ìta ni wọ́n ti ń parí ìjà? Àbáwọn náà ti fẹ́ máa ṣe bí àwọn politician tó jẹ́ wípé àwọn politician kọ̀ọ̀kan, kì í ṣe gbogbo wọn, tó jẹ́ pé wọ́n máa jà níta, like àwọn èèyàn ò rí i pé wọn ò rẹ́pọ̀, but lábẹ́lé ọmọ ọ̀rẹ́ ni wọ́n. Ṣùgbọ́n àwọn eléyìí ẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin NURTW, I don't think it's like that. Àwọn ń bára wọn jà for real ni. For the Lagos branch tán fi lè jáde, tán fi ń sọ irú nǹkan báyìí, I mean, there's a lot.
Ẹ̀yin èèyàn fẹ́ ká máa take note pé ta la láṣejù, ta ló ní wàhálà, ta ni ò fẹ́ peace, kí ni Sego? Gbogbo ẹ̀yin èèyàn káàkiri, ẹ láti wò pé Sego, what did you want? Kí ló fẹ́? Náà tó bá wọn sọ pé ah, tẹ́ bá jẹ́ sọ pé àtúntò Olúọmọ ti ṣèjọba kan síwájú before kó tó lọ yìí, wọ́n ti jọba ìyẹjọ́ ṣe ni. Mo dẹ̀ máa ń sọ time without number, I never mean to come for you. I never mean to come for you, but leave Olúọmọ alone.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí sílẹ̀ níbi tó wà yìí. It is well. Ẹ wo Legacy Nation ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ Baruwa, MC Olúọmọ àti bọ́n sọ pé wọ́n àwọn Lagos àti Sego pé wọ́n lẹ̀dí àpò pọ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn ó ṣàrí balablo. I don't want to talk too much on it. Ẹ̀yin tẹ́ ẹ lóye lọ́gbọ́n, tẹ́ ẹ lóye, tẹ́ ẹ mọ bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ before, even before this time around, ẹ lè lo abala àríwísí kẹ́ ẹ share opinion yín lórí ọ̀rọ̀ yín. But ọ̀rọ̀ náà la ṣe ti gbọ́ lẹ́nu Legacy. It is well. Nǹkan tẹ́mi ṣá mọ̀ ni wípé tí ìrẹ́pọ̀ bá wà nínú NURTW, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. So ìrẹ́pọ̀ tí ò sí, òun ló ń fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ìrẹ́pọ̀ dẹ̀ lè wà, àlàáfíà lè jọba tí àwọn méjèèjì tí wọ́n bá foríkorí, because nǹkan tó ń fa gbogbo all this rift and whatever is just between Sego and MC Olúọmọ, but then Baruwa also. So nígbà tí àwọn èèyàn bá ti like, táwọn kan bá ti ń dìtẹ̀ together pé olórí wọn, wọn ò like ẹ̀, wọn ò fẹ́ yẹ kó wà níbẹ̀, well, àwọn náà mọ nǹkan tán rí. Nígbà wọn bá sọ̀rọ̀, àwọn náà mọ nǹkan tán rí. Ṣebí nǹkan tán táwa bá rí ní orí social media, òun làwa ń sọ ń pẹ̀. Àwọn kan wà tó yẹ pé wọ́n rí in toto, wọ́n rí in between the like between both of them. Wọ́n mọ nǹkan táwọn tó jẹ́ fans Sego, Baruwa àti MC Olúọmọ tí wọ́n ń sọ. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ based on in-house. So it is well. I just pray that peace will reign, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ èmi nínú in particular. I mean, anything tó bá tiẹ̀ ti jẹ́ pé organization, tá a bá fẹ́ jẹ́ kí organization kó develop, peace gbọ́dọ̀ reign, ìrẹ́pọ̀ gbọ́dọ̀ wà láàrin wọn. It is well o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mi lé, Ẹ bá mi share opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí. Yes, ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.